Tinubu ti buwọ́ lu àbádòfin owó-orí tuntun o. Ní báyìí, olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti buwọ́ lu òfin tuntun kan nípa owó-orí lórílẹ̀-èdè yìí. Ọjọ́ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 26 oṣù kẹfà ọdún yìí ní Ààrẹ Tinubu buwọ́ lu òfin owó-orí náà níṣojú ogunlọ́gọ̀ àwọn aṣòfin àtàwọn amòfin orílẹ̀-èdè yìí nílùú Àbújá. Ṣáájú àkókò náà ni olùdámọ̀ràn pàtàkì fún Ààrẹ Tinubu nípa ètò ìròyìn, Báyọ̀ Ọ̀nànúgà, ló ti kọ́kọ́ fìdí rẹ̀ múlẹ̀ lọ́jọ́rùú Wednesday, ìyún ọjọ́ 25 oṣù kẹfà ọdún yìí, wípé bó bá máa fi di ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 26 oṣù kẹfà ọdún yìí ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa buwọ́ lu òfin owó orí tuntun náà nílùú Àbújá, lẹ́yìn táwọn aṣòfin àgbà làbújá ti parí ìjíròrò wọn lórí rẹ̀. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, láti ọdún tó kọjá ní Ààrẹ Tinubu ti gbé àbádòfin nípa owó orí tuntun náà síwájú àwọn aṣòfin àgbà wípé kí wọ́n gbé e yẹ̀wò kó lè dòfin lórílẹ̀‐èdè yìí. Báwọn kan lápá òkè ọ̀yà ṣe ń bẹnu àtẹ́ lu àbádòfin náà, bẹ́ẹ̀ làwọn mìíràn ní ohun tó dáa ni. Lára àwọn sẹ́nẹ́tọ̀ tí wọ́n lòdì sófin náà ni Sẹ́nẹ́tọ̀ Ali Ndume. Ṣùgbọ́n ní báyìí, àpapọ̀ àwọn sẹ́nẹ́tọ̀ náà ti fòǹtẹ̀ lù ú wípé kí àbádòfin owó orí tuntun náà di òfin lórílẹ̀‐èdè yìí. Ààrẹ Tinubu sì ti buwọ́ lù ú ní Thursday, ọjọ́ 26 oṣù kẹfà ọdún yìí. Lára àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n wà níbẹ̀ lásìkò tí Ààrẹ Tinubu ń buwọ́ lu òfin náà ní olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilé wa nílùú Àbújá, ìyún Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, olórí Ilé Ìgbìmọ̀ Aṣojú-ṣòfin nílùú Àbújá, Ọ̀nàrẹ́bù Tajudeen Abbas, Sẹ́nẹ́tọ̀ Ọpẹ́yẹmí Bámidélé, Julius Ihonvbere, Sani Musa àti James Faleke. Alága ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí, Alhaji Abdulrahman Abdulrazak tìpínlẹ̀ Kwara, alága ẹgbẹ́ àwọn gómìnà lẹ́gbẹ́ òṣèlú APC, Hope Uzodinma tìpínlẹ̀ Imo, mínísítà fún ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa, Wálé Ẹ̀dùn, àti mínísítà ètò ìdájọ́ lórílẹ̀‐èdè yìí, Fagbemi, ni wọ́n péjú pésẹ̀ síbi ètò pàtàkì náà.